Tí ó ní wá. A sì kí bàbá Mọ̀lánà Sheikh Adam. Nígbà tí mo jòkó tí àwọn bàbá wa ń dá wa lẹ́kọ̀ọ́, èèyàn rí wípé àwọn ẹ̀kọ́ kan ń bẹ tí èèyàn ò lè kọ́ ní kíláàsì. Òun làwọn bàbá wa ń kọ́ wa, a sì ń kọ́ gbogbo ayé. Ọ̀tá wọn jàǹfààní ń bẹ, àmọ́ kò ní sọ fáyé. Ọ̀tá tí bá ń jàǹfààní ń bẹ níjọ́ tó bá mú èpè wá àbó mú èbú wá, yóò máa wá di àdúrà fún bàbá wa, torí pé wọn ò dì sáàfù rú ẹ̀ ní ọ̀dọ̀ rẹ̀. Nígbà wọn á jòkó tí ń wo àwọn bàbá bí wọ́n ti kò sẹ́ni tí ó jòkó tì wọ́n, ẹni tí ń bá ń wò wọ́n ní jòkó báyìí yàtọ̀ fẹ́ni tí ń wò wọ́n lórí afẹ́fẹ́. Ẹni wọ́n bá jòkó tì wọ́n tí ń bá ń wò wọ́n, tó bá jẹ́ òun làákàyè, làákàyè rẹ̀ ọkọ̀ọ̀kọ̀ dàrú kó tó sẹ́ẹ̀tì padà, torí ọmọ ṣiṣẹ́ káàkiri ní làákàyè yẹ kó tó padà wá sẹ́ẹ̀tì padà. Níbi èmi jòkó tí ń wo àwọn bàbá wa, gbà tí gbójú sẹ́gbẹ̀ẹ́ ń bí mu rí àbàbà wa Sheikh Adam, lọ́rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan wípé ọ̀tọ̀ ni kí èèyàn ó derí kodò báyìí kó máa wọlẹ̀, ó ń tọ̀ òun nǹkan dàrú nù. Béèyàn bá sì gbójú òkè tí ń wòkè, nǹkan yíwọ́ nù. Àmẹ́ntẹ́ ẹ bá rí tí ojú rẹ̀ ò lọ òkè, ẹni ẹ bá rí tójú rẹ̀ ò lòkè tí ó sì lọlẹ̀ tọkàn ara sẹ́ẹ̀tì ẹ̀ báyìí, ń wo ń tọ́lọ̀ ń ṣe fún un. Mọ̀lánà Sheikh Adam, tẹ́ bá wo fọ́tò yìí, kò lọ òkè kò sì lọlẹ̀, wọ́n ń wo ojú wọn ò kúrò ní markaz ni, gbogbo ìgbà ni wọ́n ń wò. Àwọn bàbá àgbà, bàbá Mudirul Markaz, bí bàbá Sheikh Adam tí wọ́n ń wo markaz ní bàbá Mudiru wọ́n ń wo bàbá tó bí wọn. Fọ́tò méjì tó dó tira wọn, ìtumọ̀ rẹ̀ tí làákàyè mi sọ fún mi nù. Níjẹ̀ẹ́ta mo wo kílípù kan, ẹnìkan àkọ́kọ́ tí ń kọ́ rójú àfáà náà nù, ara àwọn sàlàfíà ni. Wọ́n wá ní àlùfáà wa Abdulrahman Adangba, àwọn wọ́n ń interview wọn, àwọn wá ń ròyìn bàbá wa Mudirul Markaz wípé wọ́n kún kẹ́kẹ́ pẹ̀lú mímọ̀, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tètè gbọ́ ohun tí wọ́n bá ń wíyé, wọ́n ní ìmọ̀ wọn ju àsìkò yìí lọ. Ó wá dé sí padà lẹ́nu tiẹ̀ ní o, ó wá ní àwòsọ́ọ̀fù tán fún bàbá wa yẹn pé kò àwòsọ́ọ̀fù yẹn ò kò tẹ̀lé kò bìhí, pé lẹ́nu ẹ̀ ó ní àwọn bàbá òní mà. Tó mọ́ wá rántí ìbára àfáà kan tí ń wí pé láyà pé al-alimu ya'rifu al-jahila wal-jahilu la ya'rifu al-alima. Aláìmọ̀kan ò lè dá onímọ̀ mọ̀ láyé, mustahilu ni. Gbọ́ ẹ̀pá aláìmọ̀kan ni, onímọ̀ ó dá aláìmọ̀kan mà nímọ̀ tàsìkò tòde òní. Bàbá rẹ̀ nìkan tọ́lọ lè kéwú tí ń sì ń sọ lárúbáwá lẹ́nu, tó wá sọ pé àwọn bàbá wa àgbà alágége tòní tó ní wọn ò ní mà, jáhìlù lẹ́nu yẹn, a jẹ́ pé wọ́n gbé e lọlẹ̀ lárúbáwá kó lè kọ́ èdè lásán ni. Ó ti yé báwọn, kò mọ̀ tí ń jẹ́ mímọ̀. Ó tún wá sọ wípé òun ti sọ pé àwọn tí ń jòkó lẹ́gbẹ̀ẹ́ àwọn bàbá wa, òun ní kí wọ́n wá káwọn ó ṣe dìbéètì. Wọ́n wá ní ẹni ó bá fẹ́ ṣe dìbéètì pẹ̀lú èèyàn, ẹni tí ó bá lè jà ìmọ̀ lè ka ọmọ mọ́ta bàbá rẹ̀ ni. Yọ́ wà ní ẹ pè é jáde káwọ́dì mú ń ta bàbá rẹ̀ kí ayé ó lè mọ̀ wípé òun lágbára. Ìwọ́n tó ní ó fẹ́ kí wọ́n wá pàdé rẹ̀ níbì kan, onídìí márkàsì ẹ̀ ṣe ibi tí gbogbo ayé ò lè wọ̀. Ó ti yé báwọn, bọ́ wá pé wọ́n fẹ́ kidnap ni àbọ̀ fẹ́ ṣàbùrú, tọ́wọ́ bá láburú ẹ kójú ọ̀nà mímọ̀ yìí náà ni. Ẹ kò ní ìdí kọ́dà dúró lẹ́nu géètì má wulẹ̀ wọlé, oní wọn ó pe almuhadis wa, àbí kí wọ́n pe àlùfáà wa kíwùmí wa, àbáfáà wa Ádámù, káwọn bàbá wa almustakim káwọn kan máa wò wọ́n. So èyí ò jẹ́ kan. Ó tún wá bèèbú, wọ́n wá rí pé gbogbo àwọn tí wọ́n máa bú bàbá wa Mudirul Markaz, a máa wò pé èé ṣe bó lára èé ṣe ta bàbá, torí kò sẹ́ni tí yóò wo kíní tí wọ́n máa bú tára wá ní èé ṣe tí bàbá yìí fi níṣòro wípé wọ́n ń bú àwọn. Kàkà kí bàbá wa dé ebú padà, torí níjọ́ tá a ti mọ bàbá, àwa tá à ń jọ́ mọ wọn yìí gan àárí wọn jọ láàrin yẹn.
Bàbá ò bú yàn rí láyé. Mo sọ níbi wá sí ń jẹ ẹ̀ta wípé ẹ mú kílípù kan wá tí bàbá ti bú ẹnìkan padà. So ẹni tí ò bú èèyàn ẹgbẹ́ rẹ̀, ẹ̀dá tí wọ́n jọ ń sayé lọ́wọ́ náà wàá bú sàábé tí àwọn náà mọ̀ wípé àwọn náà làwọn jogún. Ṣe mọ̀ wípé bòtánù nu àti ìfìtìrà tó bàbá ò wá bú yàn rí. Bí bàbá wa fẹ́ sọ ọ̀rọ̀ tí wọ́n bú bàbá, bàbá èyí tí bàbá ò fi bú wọn, bàbá wa tún ní mo tún tún wí ni mo sì dúró lórí ẹ̀. Mo ní wọn ní wọn bá jẹ́ mi ni èmi ò ní tún wí mà. Ó ti yẹ wa mo ní àjọ ó ti wàhálà ti bẹ̀rẹ̀ náà nù, àjọ máa wọ́ ọ lọ ni. Kọ́lọ̀njáwa náà ju àwọn bàbá ń bẹ ẹnì tán bá bú bàbá kọjọ wa lójúmọ́. Èébú tó ju ti bàbá wa Mudirul Markaz lọ, òun ni wọ́n ti bú ànábì. Wàláyà ànábì ó sì fèsì padà. Tẹ̀lé kí bàbá jọ ànábì Muhammad báyìí. Ńgbà ọ̀dà rẹ̀ kan tó ká àwọn Kùrẹ́ṣì la wọ́n ní yá ayúwa lẹ́dí nùsílà àlẹ́ ìdíkìr. Ẹ gbọ́, kọ́dà wọn ò tún pè ní alkitab. Yá ayúwa lẹ́dí nùsílà àlẹ́ ìdíkìr, ìwọ tí wọ́n ti sọ ìrántí kalẹ̀ pé wọ́n máa rántí rẹ̀ kárí ayé. Ìwọ tí wọ́n ti sọ ọ́ kalẹ̀ fún wípé wọ́n máa ka ọ̀rọ̀ tọ́lọ́hun fi rán ọ kárí ayé. Ìwọ tí wọ́n ti sọ ọ́ kalẹ̀ fún pọ̀rọ̀ tí wọ́n náà sọ lẹ́nu, ayé ó máa gba ọ̀rọ̀ òun sọ kárí ayé. Torí èyí ń innaka lamajnun. Gbólóhùn ni tí wọ́n lè sọ́fà nábì, àwọn náà gbà wípé wọ́n gbọ́ díkìrù fún lóòótọ́, wọ́n gbà pé ntọ́lọ́hún sọ fún un, wọ́n gbà pé òótọ́ ni. Àmọ́ torí pé wọn ò ní gbà, wọ́n sì ń bínú kó ṣe jọ́ òun lọ́sọ̀ fún ló fi di pé innaka lamajnun. Àwọn tí bá ń bú bàbá Alágége lónìí tí wọ́n ń bú wọn lórí mídíà yẹn, àwọn náà mọ̀ wípé tí bàbá ń wí bó ti rí nu. Àmọ́ ṣe jó òun ni ó tú àṣírí irọ́ táwa ń pa fáyé, òun ló fà ebú tán ń bú bàbá. Bá ànábì tí wàá jẹjà lánàá, Ọlọ́run jẹ́ bàbá wa náà jẹjà lónìí. Ọlá Muhammad. Ewé kan bẹ tí wọ́n ń pè léwé ẹgbẹ̀sì lọ́dọ̀ wa ń lọ ni wọ́n ní ìmọ̀kọ tí wọ́n ń pè àwọn ewé ẹgbẹ̀sì, wọ́n pè wọ́n fi gbà kọ́ ni. Ẹlẹ́kọ̀ọ́ tó bá fẹ́ gbà kọ́ kọ́ wá ní tètè, tó bá yẹ pé ewé ẹgbẹ̀sì ní ọba lò, yóò máa wo ewé ẹgbẹ̀sì òun, kò ní fẹ́ fi ewé òun gba ẹ̀kọ́ wípé ah, ewé yìí sì tún lọ lè bọ́ sí ọ̀dọ̀ ẹlòmíì tí ó ra ẹ̀kọ́. Àwọn ará lọ ní wọ́n bá fẹ́ kí àwọn ní àfínjú ewé ẹgbẹ̀sì tí ń wu ẹlẹ́kọ̀ọ́ tí í di. Àfínjú ewé ẹgbẹ̀sì èyí tí ń wu ẹlẹ́kọ̀ọ́ tí í di. Ẹlẹ́kọ̀ọ́ máa wò, yóò máa wù báyìí pé ah, ìwé ewé yìí sọ wà kú ní ọ̀dọ̀ mi náà nù ni. Bàbá Mudirul Markaz ní àfínjú ewé ẹgbẹ̀sì náà. Àwa ni wọ́n ń wù, Ọlọ́run ò ní jí wọn kú lọ́dọ̀ wa nísìn. Yọjẹ́ mi wọ́n gùn fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun. Assalamu ala al-mursalin. Akramakumullah.
Olùfẹ́ tọrọ yà yín, àdúrà táwọn bàbá ní ká máa tọrọ, èmi nìkan wọ́n sọ fún àwọn èèyàn sì máa bínú tó máa lé èmi nìkan sọ. Nígbà tí wọ́n sì sọ fún èmi nìkan, ìyìn ṣe wá ní sọ tọrọ òsì ń bẹ nígbà tí wọ́n ń bá mi sọ, àwọn èèyàn tó máa bínú sí yìí o. Ẹ ṣeun pa ọlọ́wọ́ jàre yìí pẹ́. Bàbá ní tá a bá ń ṣàdúrà, tá a bá ń wo bàbá bẹ́yìn ṣe wí bẹ́ẹ̀ ni. Nígbà tá a fẹ́ ṣe mọ̀lúdì ńlọ ni alimusakim bilayi, bàbá wa ní àwọn kíni bẹ́ẹ̀ ń tẹ́ ń bèrè lẹ́ẹ̀kan pé ẹ mú àwọn kíni, ẹ mú àwọn kíni. Àwọn náà wọ́n sọ pé nǹkan báyìí bàbá ẹ̀ tí ì sọ, ẹ̀ tí ì sọ, gbogbo abá kó gbogbo ẹ̀jọ. Wọ́n bá débẹ̀, wọ́n sọ̀rọ̀ ní 1 hour 30 minutes, kò wá sọ̀rọ̀ ń bẹ̀. Mú ní bàbá gbogbo ń tẹ́ ẹ kọ́ látẹ̀kàn ẹ̀ sọ ẹ̀ sì sọ àsọbádé wọn nínú ọ̀rọ̀ ọlọ́bẹ̀ ni kì í wọ́n ṣe nǹkan múra. Ta ló lè ṣe? Àwọn èèyàn náà nǹkan wá wí àwọn tọ̀, ta ló lè ṣe bẹ́ẹ̀ nù wa? Ọlọ́run dígí yìí, Ọlọ́run kò má bàjẹ́. Bàbá wa ní wọn, bàbá ní bàbá wa ń ṣàdúrà wọn fún Sheikh Adamu. Wọn ní kì í ṣe Adamu nìkan, wọn ní kì í máa ṣe fáwọn bàbá tó bí Sheikh Adamu náà, tọ́lá àwọn náà ṣe gbogbo sẹ́yìn. Ǹjẹ́ wọ́n sọ yìí fẹ́ nìkan? Èmi nìkan wọ́n sọ fún. Ọlọ́mọ àwọn bàbá wa tó bí àwọn Sheikh Adamu kalẹ̀, ọlọ́mọ sábà wa kẹ́ wọn. Sheikh Adamu, ọlọ́mọ sábà wa kẹ́ wọn. Ọlọ́run jẹ́ mi bàbá ogun, Ọlọ́run jẹ́ mi bàbá ogun, Ọlọ́run jẹ́ mi bàbá ogun. Gbogbo ẹni tó bá ti da tó fẹ́ràn bàbá, àwọn ò ní da àyè yìí. Ọlọ́run ò sì ní rọ́bànà láti sí kùlùbànà. Máa ń bọ̀ ló ti sọ fún mi, ó ní tí ìdọ́dọ̀ bàbá. Mo ní mo rí kọ́ da àníyàn rẹ̀ da, mo ní wà láàyè tẹ̀lé ọ lọ. Ó ní kó di tí wọ́n bá parí kọ́nfẹ́rẹ́nsì, mo ní nǹkan mẹ́tò lè ṣẹlẹ̀ o, tó wà ń pọ̀ bá rẹ́dì. Ọlọ́run dọ́dọ̀ mi láago 5 làfi amúná bí àbá fẹ́ mọ̀ pé kílẹ̀ tí wọ́n á ṣe ni àwọn ṣe ìyàwó kan lẹ́kọ̀ọ́ ni àtàwọn máa ń fà lù tìra wa ní ká gbọ́ alikọ̀. Ọwọ́ ní láti aago 3 lòun ò ti sùn pé ṣé sóun ó sì ráyè wọlé báyìí, sóun ó sì ráyè wọlé báyìí, sóun ó sì ráyè wọlé báyìí. Ọlọ́run kọ́ má ba nùbúgù fitiri saka unadir.
وأكل راجح وخلق كثير. وترفع مدير مركز عن باطل حياة الدنيا فوهب نفسه بما فيها من أسه المزايا للعلم والأدب، ففاز منهما بعصم النسيب. لقد كانت الثقافات الإسلامية العصرية قد استبعرت وتشبعت فنونها التدوين وتعليفا ووضع وترجمة واقتباسا، كما كانت قراءة العلماء قد جادت برواء العلوم نثما ونثرا. فاطلع مدير المركز إلى كل ذلك اطلاع تدبر واستوعبه وأحاط به، فكان كامل العدة تم الآلة لا ينقصه شيخ من ثقافات عصره، وانصرف عن صروف الآيات الدنيا إلى العلم والأدب والتفكير، فنظم ونصر وألف ودرس. كان مستقل الرأي يجعل ما يعتقده ورائده الصدق وغايته الحقيقة ووسيلته إلى ذلك أدبه المتميز. متمنيا لكم المزيد من التوفيق والنجاح. حفظكم الله دائما لأجوء العلم ورائيا لركاب العلم. قد جاءت فصفرت وعملت فأحسنت وبنيت فأتقنت وقلت فصدقت وجفيت فعفوت، ولكم منا الدعاء ومن الله الإجابة. سبحان من لا عيب فيه ولا خطر. سبحان ربك رب العزة عما يصفون.
Bàbá ní ẹ ṣeun púpọ̀. Bàbá ní ẹ ṣeun púpọ̀. Bàbá láwọn dúpẹ́ fún yín púpọ̀.
Ẹni tí irú nǹkan tá a rí lénìí
Bàbá ní irú tí a rí lónìí
kékeré
kékeré
ní nǹkan tá a rí
ní nǹkan tí a rí yìí
nínú tọ́lọ́run ṣe fún Sheikh Adam.
Nínú tọ́lọ́run ṣe fún bàbá Mọ̀lánà Sheikh Adam.
A bá ní pé ntọ́lọ́run ṣe fún ẹ,
Ní tí Ọlọ́run ṣe fún bàbá táwọn wí yìí,
kókó bẹ̀ ní pé
kókó bẹ̀ náà ni wípé
iṣẹ́ tán wá ṣe
iṣẹ́ tí bàbá wa Mọ̀lánà Sheikh Adam tí wọ́n wáyé wá ṣe, Iṣẹ́ yẹn yọrí.
ó yọrí. Ó kéré nínú ilé kíwú
Ó kéré púpọ̀ jọjọ nínú ilé kéwù
táàrí irú báyìí.
Tí a rí irú báyìí.
Ńgbà tí àfá Manfaluti,
Nígbàtí Alfa Al-Manfaluti,
ńgbà tó sọ tiẹ̀,
nígbàtí Alfa tó sọ tiẹ̀,
èèyàn rò pé à kò sí mọ́, ó ti tán.
Bí Ọlọ́run ti ṣe pẹ̀lú Sheikh Adam, èèyàn rò pé lónìí yìí o, kò tún sọ̀rọ̀ mọ́ tá a tún lè gbọ́ tara ó tún bù máṣọ.
Ẹ̀yìn Jákmáàlù bẹ̀rẹ̀.
Nígbàtí Al-Jakmali ọmọ bàbá Lágége nígbà tó bẹ̀rẹ̀,
Yorùbá
Yorùbá
tó kúnná,
tó kúnná, tó ní àsọbádé, tí ó ní ìtẹ́tí sí, tí máa ń wo etí gbọ́,
òun la gbọ́.
Òun la gbọ́.
Èdè Lárúbáwá, èdè Yorùbá, òun la gbọ́ yẹn.
Èdè Lárúbáwá, èdè Yorùbá, Òun ni a gbọ́ yẹn.
Èyí tá tún á fi dé ládé,
N tí a tún wá fi dé ládé,
tó já sí pé a bá ní ibi tá bá lọ, a bá á júwe ara wa pé onílárúbáwá ni wá.
Tó já sí pé ibi tá bá lọ á júwe ara wa níbẹ̀ wípé onílárúbáwá ni wá.
So tí Lárúbáwá yẹn sì ṣe wátawátawátá,
Tí Lárúbáwá yẹn kìí sì ṣe Lárúbáwá wátawátawátawátá,
kìí ṣe yaani yaani yaani.
Kìí ṣe Lárúbáwá oníyàní, ṣe Lárúbáwá oníyàní.
Òun ni àáfàá Kádírì òun lè márùn.
Òun ni àfáà wa Sheikh Abdulkadir òun lè márùn-ún.
Òun ni wọ́n.
Òun ni wọ́n sọ yìí, òun ni wọ́n kà yìí, òun la gbọ́ lẹ́nu wọn yìí.
Ẹ múlé kéwú mi wá
Ẹ mú ilé kéwú òmí wá
ní gbogbo Nàìjíríà yìí, Mi sọ àyàfi.
ní gbogbo Nàìjíríà yìí. Bàbá ọ̀láyà fi.
Tó yá sí pé irú nǹkan tá a rí yìí,
Tó yẹ pé irú tá a rí yìí, a lè rí ní súrà tá a fi rí yìí,
a lè rí ní nǹkan tọ́lọ́run Tọ́lọ́run jogún fún Markaz.
Ní tí Ọlọ́run jogún fún wa ní Markaz tó ṣe fún bàbá Sheikh Adam tí ń gba ọwọ́ bàbá Lágége tòní tí Ọlọ́run gbé jáde sáyé.
Kò sí.
Kò sí.
Wọ́n lè sọ Lárúbáwá o.
Wọ́n lè sọ Lárúbáwá níbòmí náà o.
Àmọ́ kò ní tò báyìí.
Kò ní tò báyìí, Lárúbáwá tí ó sẹ́ẹ̀tì tí ó jọ ti Lárúbáwá tẹ́gbẹ́ tá a bá kọ́ lẹ̀, ẹni tí ò sí mẹ́ngbà tí wọ́n ń sọ yóò máa ṣe èméjì ps lẹ́ni tó kọ́ tó sọ̀rọ̀ yìí kì í ṣọmọ Lárúbáwá.
Bó jẹ́ Yorùbá yìí náà ni.
Bó jẹ́ Yorùbá yìí náà ni.
Bàbá ń ṣe wáàsí pẹ̀lú Yorùbá.
Bàbá Sheikh Adam máa ṣe wáàsí pẹ̀lú Yorùbá.
Wáàsí yẹn.
Wáàsí náà.
Àwọn Yorùbá yẹn.
Àwọn Yorùbá náà.
Ẹ rí i pé kò ní tàsé.
Ẹ rí pé Yorùbá Sheikh Adam, Yorùbá tí ò ní tàsé ni.
Kò ní ìkan ò ní máa gbé kan pọ̀n.
Ìkan ò ní máa gbé kan pọ̀. Yorùbá tí ó tò ní, tí ó ṣe déédéé ìjòkó, ní tí wọ́n bá fẹ́ lò nínú èdè Yorùbá ni bàbá fẹnu mú síbi tó yẹ kí wọ́n lò sí.
Kò rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀.
Kò rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì.
Àfáà mi mọ̀ kí wo.
Àfáà mi náà mọ̀ kí ó lóòótọ́.
Àmọ́ ẹni kó sọ Yorùbá yìí.
Àmọ́ ẹni kó sọ Yorùbá yìí, n tó kanu tíra wá sọ́fà àtàlè kátírà níjẹ̀mọ́ wá kékéwù yẹn fún wa. Ká gbọ́ lẹ́nu rẹ bọ́lọ́ ti wí pẹ̀lú èdè Yorùbá tá a gbọ́ yìí. Wí fún wa ká sì mọ ọmọ tọ́lọ̀ àtànábì rẹ sọ.
Tó ní ó sọ Yorùbá, Yorùbá tààrà.
Yorùbá tààrà, Yorùbá geere tí gbogbo òlú wọn ò dájọ́ síwájú rẹ, ó sì máa sọ Yorùbá tí kálukú ọmọ gbọ́ yín lẹ́ẹ̀kan náà. Ò ní wí tí ò ṣe kó wá ní Yorùbá bìkan ló lò ní.
Kò sí ní máa níyà ni.
Kò sì ní sí ìyà ni pé kí lẹ́ ń pè lọ́dọ̀ yín rárá, Yorùbá tí ó tò tí ó ṣe déédéé tí ọ̀rọ̀ tá à ń sọ sì fi kọ̀nẹ́ẹ̀tì ni.
So
Sheikh Adam lọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fún Markaz lọ́lọ́run bò níbẹ̀.
Ká ṣe alhamdulillah.
Ká ṣe alhamdulillah. Bàbá ní káwí ilé ẹ̀ka sí bí alhamdulillah. Káwí ilé ẹ̀kẹta bí alhamdulillah rabbil alamin.
Ẹ jẹ́ ṣe alhamdulillah yẹn 10.
Bàbá ní ká ṣe 10.
Ká wá fi ìkọkànlá ṣe fatia.
Kábí ìkọkànlá kábí ṣe fatia kábí dúpẹ́ fọ́lọ́run. Bismillah. Alhamdulillah, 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 alhamdulillah rabbil alamin. Arrahman arrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. باركم الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.